It's your boy DJ OTB. You are on with me with the Ibile Half Hour with DJ OTB. In case you're joining me for the first time, Ibile Half Hour with DJ OTB is where I'll be giving you indigenous music, strictly indigenous music, music like the Fuji, Juju, Apala, High Life music, not forgetting the Niger Delta music, Igbo, Hausa, Bende music as well. It's going to be strictly indigenous music. During this program, we'll be profiling one of your best indigenous musicians. Whether he is late or she is alive, we'll be profiling the person and we'll tell you more about the person on this program. Also, not forgetting, you can also call in and make your request on the kind of indigenous music you like to listen to, maybe from the 80s, 90s, 70s, or better still, for the early 2000s as well. It's going to be strictly indigenous music. Thank you very much. Okay. The music you are listening to now is Kayode Fashola, Rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe.
Rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Rántí
Ibile Half Hour with DJ OTB. Today, we'll be talking about the one and only Dr. Sikiru Ayinde Balogun Barrister.
Báyé máa ṣe rere láyé mi, máa ṣe rere o. Máa ṣe rere láyé mi, máa ṣe rere. Máa ṣe rere láyé mi, máa ṣe rere. Máa ṣe rere láyé mi, máa ṣe rere. N ò dìtẹ̀ láyé, n ò ní dìtẹ̀ lọ́run. N ò ní ṣèbàjẹ́ ọmọ làkejì. Máa ṣe rere láyé mi, máa ṣe rere. Báyé ń gbógun ẹ ṣá máa hùwà re o. Báyé ń dìtẹ̀ ẹ ṣá máa hùwà re. Báyé ń gbógun ẹ ṣá máa hùwà re.
Dr. Sikiru Ololade Ayinde Balogun Barrister was born on February 9, 1948. He died December 16, 2010, at the age of 62 at St. Mary Hospital in England.
To practice democracy in the way
The song you're listening to by Sikiru Ayinde Barrister is Fuji Fantasia.
that and do things in common for the benefit of our nation and the
Dr. Sikiru Ayinde Barrister was born to the family of Salawu Balogun in Ibadan.
Let's think twice.
His father was a butcher while his mother was a trader.
Ẹ má sọ pé mo dáràn ẹnu tọ́kí mo sọ yìí mo dúró olóòótọ́ kì máa ilẹ̀ ní.
He has so many nicknames. Some people call him Alhaji Agba. I call him Baba Baba. The king of all kings in the Fuji music.
Ẹ ṣayére, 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 ẹni ayé bá kàn ẹ ṣayére, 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 ẹ ṣayére, ṣayére, ẹni ayé bá kàn ẹ ṣayére.
He started his music career as what we call Ajiwere.
Kẹrù ó dá o. Ọpẹ́ ló yẹ kẹrù ó dá.
One you're listening to now is what I call Barry at 40.
Ọpẹ́ ló yẹ kẹrù ó dá o. Ọpẹ́ ló yẹ kẹrù ó dá. Ó ń dàgbàre. Ọmọdé ọjọ́ ń dàgbàre o. Bọ́mọdé òkú àtàgbàlagbà. A sì ní ìhùn tán ní láyé. Ó ń dàgbàre. Ọmọdé ọjọ́ ń dàgbàre o. Bọ́mọdé òkú àtàgbàlagbà. A sì ní ìhùn tán ní láyé o.
Barry at 40 by Alhaji Agba.
Ọmọdé ọjọ́ òun dàgbàre o. Orí jẹ́ òpẹ́ láyé.
In 1966, Barrister released his first LP record.
Ìtọ́nitọ̀ ń wo gbàsú náà kó tó kú o. Ọmọdé ọjọ́ ń wo mọ̀ ń dàgbà rẹ o.
In 1977, he released his Bismillah song.
Ọlọ́jà bí wà ṣe plenty o. Ọmọ ẹ̀fẹ́ dàgbà o. Ọlọ́jà bí wà ṣe 30.
In case you don't know, Barrister worked as a typist in Nigerian Breweries Company.
Wẹ́ dàgbà o.
He was also a clerk in Nigerian Army during the Nigerian Civil War.
Wẹ́ dàgbà o. Ọlọ́jà bí wà di 70 o. Ọmọ ẹ̀fẹ́ dàgbà o.
After the Nigerian Civil War, he was posted to Army Signal Headquarters at Apapa. In 1976, he released the album which is called Love in Tokyo at Indian Sound Studio.
Ọlọ́jọ́ bí ẹni ẹ á ṣe púpọ̀. Fẹ̀sọ̀ máa jó ìjó ní nǹkan. Ọlọ́jọ́ bí máa gbẹ́sẹ̀ ní kankan o. Fẹ̀sọ̀ máa jó ìjó ní nǹkan. Ò bá fẹ̀sọ̀ máa jó ìjó ní nǹkan. Fẹ̀sọ̀ máa jó ìjó ní nǹkan. Fẹ̀sọ̀ máa jó ìjó ní nǹkan. Fẹ̀sọ̀ máa jó ìjó ní nǹkan.
By popular demand, Reality by Barry Wonder. In case you're just joining us, this is Ibile Half Hour with DJ OTB, where I'll be playing you more of indigenous music, music like the Fuji, Juju, Hausa, Apala music, not forgetting the Niger Delta music, Bendel music, and also Igbo and Hausa music as well. Today we are talking about Dr. Sikiru Ayinde Barrister. Barrister released so many albums, which we have the Fuji Garbage, Fuji Fantasia, we have the Reality, we have the Fuji Waves, and so on and so forth. Now I'll be giving you by popular demand what we call Fuji Garbage. Barrister released what we call Ijo Olomo. Ijo Olomo was very, very popular. And in naming ceremony, most especially at the Yoruba naming ceremony, Ijo Olomo is a common an anthem for them to always play by the DJs always there.
Rise up to dance to my new Fuji garbage. Rise up to dance to my new Fuji garbage. Rise up to dance to my new Fuji garbage. Rise up to dance to my new Fuji garbage. Me I go dance with my sweetie yo.
Fuji Vibration is among. Not forgetting Fuji Extravaganza.
Fuji garbage. Ìjọ kan tí mo tún gbé dòde.
Eh?
Ó tún wá rọrùn láti jó. Ó tún wá rọrùn láti jó.
Today, we are talking about Dr. Sikiru Ayinde Barrister.
Ó tún wá rọrùn láti jó. Everybody dance to Fuji garbage, ladies and gentlemen. Fuji garbage is for people who know how to dance.
In case you love Barrister very well, tell me what is this?
Olórí ọba.
Dimensional Fuji.
Àyìndé ti dé olórí ọba. Apèdè ara fáwọn tó mọ iye o. Olórin ọba tó peléke.
It's your boy DJ OTB live on Ibile Half Hour with DJ OTB.
Apàkànṣẹlẹ̀ wojú olóyin Tó bá ti rórí kò máa yí rojú. Tó bá ti rórí kò máa yí lọ́kàn. Àyìndé o, Àyìndé ọba àpèdè ara.
Tọmọdé tàgbà tó
Dimension of Fuji by Alhaji Agba himself.
Apèdè máa pé tànà mo tún dé o. Aláàjì àgbà mo tún gbé kan yọ. Dimension of Fuji tí mo gbé dé.
Hey! That's it.
Ó di ilé odù, ó di ilé orin.
Once again, I would like to thank you all for joining me on the Ibile Half Hour with DJ OTB. Today's edition was dedicated to late Dr. Sikiru Ayinde Barrister. May gentle soul continue to rest in perfect peace.
Tóní káwa máa kọrin èyí.
Join me next time on another edition on Ibile Half Hour with DJ OTB.
Tóní káwa máa lùlù kan tẹ́wọ́ gbàjọ́ gbogbo ẹ̀yìn tẹ́ ń fẹ́ wà ò ní falẹ̀ ṣàbá.
In case you're just joining us, Ibile Half Hour with DJ OTB is where we play indigenous music, strictly the Fuji, Juju, Apala music, High Life music, not forgetting the Igbo, Hausa, Niger Delta, Bende music as well. Strictly indigenous music. Ibile Half Hour with DJ OTB.
Ìlú táwa bá ti ìlú wa gbọ́.
You can follow me live on Instagram. We're at dj.otb. Tell me the musician you want me to talk about in the next edition.
Ẹbẹ̀ ló lè sọ o. Bàrí o wonderful lọ́kùnrin lọ́kùnrin o. Wonderful lọ́kùnrin. O wonderful lọ́kùnrin lọ́kùnrin o. O wonderful lọ́kùnrin.
Dr. Sikiru Ayinde Ololade Barrister.
Ọwọ́ àwọn kì í tó mú bó tilẹ̀ kó tó láyé ni mo sọ. Sọ kí mo mọ̀ kan dájú. Bọ́mọ adìyẹ bá gbé pẹ̀yẹ iná sọ̀yà tó bí wọ́n máa kó wọn jẹ̀lú. A máa kó wọn jẹ̀lú káàkiri. Ìmọ̀ ara ẹni nílẹ̀kẹ̀ ọ̀pọ̀ ẹni.
Dimension of Fuji, late Dr. Sikiru Ayinde Barrister.
Lẹ́kẹ̀ ọ̀pọ̀ ẹni tí ò mọ̀ wọn ara ẹ̀ àgàbùkù. Ìmọ̀ ara ẹni nílẹ̀kẹ̀ ọ̀pọ̀ ẹni.
It's your boy DJ OTB. You're on with me with the Ibile Half Hour with DJ OTB.